Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́dọ̀ lẹ́yìn òde. A kí yín pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o, ọ̀dẹ̀ òdòbí, àjíǹde ara yóò máa jẹ́ fún wa. Ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ as e dey go, bó ṣe ń lọ, bó ṣe ń lọ rèé. Wọ́n ní juwọ́lẹ̀ báyìí, wọ́n ní ẹ fi ojú aṣebi ọ̀daràn náà hàn, a fún yín ní ọjọ́ 7 gbáko. Bí bẹ́ẹ̀ kọ́, ṣẹ́rí ta ló sọ èyí di mímọ̀? Àwọn ẹ̀fẹ̀hónúhàn ni ó níṣẹ́ ni wọ́n ṣe kìlọ̀kìlọ̀ fún Lawal. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká fún yín lójú pẹrẹu. The Coalition of Citizens Against Agbésùmọ̀mí, Boko Boko and Insecurity in Nigeria, also known as CABIN, has delivered an ultimatum to Dauda Lawal, ìyẹn gómìnà Zamfara. Àwọn ará ìlú ti yarí o. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ará ìlú ti yarí, wọ́n ti yarí mọ́ gómìnà Zamfara lọ́wọ́ pé ṣó rí àwọn agbésùmọ̀mí yẹn, àwọn ọ̀daràn yẹn, wọ́n ní kó fà wọ́n bọ́ta báyìí, kó fà gbogbo wọn jáde. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn fún ní ọjọ́ 7, àwọn ò fọgbà yangan, kódà kò ní ṣe é ṣàmọ́. Kí ló fà á? Kí ló dé? Kí la jọ ń pò? Bẹ́ẹ̀ ṣe rí èyí jáde nígbà tí gómìnà Zamfara níbi tó ti ń sọ ọ́, tó sọ pé ẹ má gbàgbé, mo ti mú wá rí níbi tí gómìnà Zamfara ti sọ, ó ní he is capable of locating any bandit in the jungle in Zamfara, tó sọ pé òun mọ ibi tí àwọn agbésùmọ̀mí wà pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun. Tẹ́ ẹ̀ bá gbàgbé, níbi tó ti sọ pé òun mọ ibi tí àwọn agbésùmọ̀mí wà pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun, òun lè fish wọn jáde, ó lóun á mú wọn jáde. Ó ní ṣùgbọ́n ipa òun pin, tó túmọ̀ sí pé òun ò lè ṣe nǹkan kan náà. Àwọn aráàlú ti bá take ọ̀rọ̀ ẹ̀, wọ́n ti bá take ẹ̀ personal, wọ́n ti take ẹ̀ personal. Bẹ́ẹ̀ ni, ṣé àmọ̀ pé sọ, ó ní tú orí fóònù òun gan lásán, òun lè fi mú, òun lè mọ ibi tí gbogbo àwọn agbésùmọ̀mí yẹn sá pamọ́ sí. Bẹ́ẹ̀ ni, ní ìtẹ̀síwájú, gómìnà yìí náà sọ, ó ní if he were to get control of the state security service, tó bá jẹ́ pé òun lágbára lórí ètò ààbò ìlú yẹn ni, ó ní òun ò bá ti fi òpin sí ọ̀rọ̀ bí ètò ààbò ṣe mẹ́hẹ láìpẹ́, in a amount of time, in a short amount of time, everywhere we what will be gone. Ó ní gbogbo rẹ̀ yóò ti lọ pé ní tí ẹ bá ṣe pé kò ságbára lọ́wọ́ mi. Ó ní bẹ́ẹ̀ tó bá pàgbára ń bẹ lọ́wọ́ òun ni, ẹ má jẹ́ tọ̀ yín, láàrin ìṣẹ́jú àyà ká tijú kàlà, gbogbo àwọn agbésùmọ̀mí pátápátá lòun máa mú balẹ̀. Ṣùgbọ́n ṣé ẹ rí bó ṣe sọ èyí tán báyìí làwọn ọmọ oró gbé? Bó ṣe sọ èyí tán làwọn ọmọ oró gbé o. Àwọn the group issue a 7 days, àwọn ẹgbẹ́, ká lè pè wọ́n lẹ́gbẹ́, a tún lè pè wọ́n láràlú, níṣẹ́ ló wọ́n fún gómìnà náà ní ọjọ́ 4 gbáko láti fi surrender gbogbo àwọn agbésùmọ̀mí, láti fi tú àṣírí, kó dẹ̀ mú gbogbo àwọn agbésùmọ̀mí, kó tì wọ́n bọ́ta, gbogbo àwọn tí wọ́n fẹ́ kí ìlú lálàáfíà. Wọ́n láwọn fún gómìnà yìí lọ́jọ́ 7 láti fi lè ṣe. The group has stated that they will begin a large protest in Zamfara State, tó túmọ̀ sí pé àwọn á ṣe ìfẹ̀hónúhàn tó jẹ́ pé ó máa thick gan, ìfẹ̀hónúhàn tó máa lẹ́tìkẹ́ gan, tó jẹ́ pé ipa gómìnà Zamfara gan ò ní ká mọ́ ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n ní àwọn á ṣe ìfẹ̀hónúhàn tó lágbára gan tó bá kọ̀ tí ò ti àwọn ọ̀daràn náà síta. Bẹ́ẹ̀ ni, the Federal Capital Territory, ìyẹn FCT, Abuja, and other areas of the community. Wọ́n ní kò wá ń ṣe gómìnà yẹn nìkan, kódà l'Àbújá àti gbogbo àwọn ìlú agbègbè gbègbègbè náà, tó bá kọ̀ láti ṣe ohun tí àwọn fẹ́, tí wọn ò tètè jọ̀wọ́ ẹ̀, tí wọ́n ò ṣe táwọn fẹ́, wọ́n ní oh my God, ó máa lẹ́tíkẹ́, ó máa lẹ́tíkẹ́ débi-débi pé ohun ojú wọn bá rí, wọ́n fọkọ́ faramọ́ o, nítorí àwọn ṣetán láti fọgbà yànga. Wọ́n láwọn ò kọ̀ kílẹ̀ ṣú láìláà, nítorí nǹkan tí gómìnà yìí sọ yìí, àwọn ṣetán láti bà gbogbo ẹ̀ jẹ́ kíákíá. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Ṣé ẹ ti rí báyìí o? Gómìnà tó ti jáde tó sọ pé Òun ní location ibi tí àwọn agbésùmọ̀mí wà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ wo ẹ̀já gbọ́ táwọn ènìyàn sọ báwo yẹn ní wọ́n ní issuing ultimate in what context? Tó túmọ̀ sí pé kí nìdí tẹ́ fi fún wọn ní ọjọ́? Ó fi hàn wípé ìjọba yìí ti sọ kọ́tọ̀kọ́tọ̀ nìyẹn o. Àbí báwo nìyẹn sọ pé òun máa mọ ibi tí àwọn ọ̀daràn wà? Àbí ká sọ pé ó fẹ́rẹ̀ sọ pé òun mọ àwọn tó sponsor ẹ̀? Àbí one thing is known how to read, another is have a good comprehension of what was read. Tó túmọ̀ sí pé yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Wisdom ló kiri. Bẹ́ẹ̀ ni ó ní ṣé ẹ fẹ́ gbọ́, ó dàbí pé ìjọba yẹn, gómìnà bẹ̀, ó máa gba àwọn aáyan ògbufọ̀ tó máa interpret ọ̀rọ̀ tó ń sọ. Kí anybody má wá sábùjá wá dalẹ̀ Àbújá rú o, nítorí pé àwọn ní àwọn àjọ DSS àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ já gbọ́ tí ẹlòmíràn tún wí bẹ́ẹ̀. Ìkọjá kọ́yé mi o, ó ní ó ga o, ẹ̀ ń fún ìjọba lọ́jọ́ 7. Ìyí tẹ́ ẹ sọ pé ẹ fún gómìnà yìí, ẹ kúkú lọ fi fún ìjọba àpapọ̀ ní ọjọ́ 7 pé kẹ́ ẹ fi fún wọn. Ẹ já tún ka àtẹ̀jíṣẹ́ mi yìí. But the problem is that after subduing the north, they will head south, and our useless and senseless southern politicians are there drinking tea. Ah, ó pọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀. Tó túmọ̀ sí pé tó bá ti jọ gàba lórí àwọn òkè ọya, ìyẹn north tán, ẹ mọ̀ pé ilẹ̀ South West àti South East ló ń bọ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, gbogbo àwọn olórí South West àti South East, gbogbo wọn ló ń gégò, gbogbo wọn ló ń mutí tí wọ́n rẹ́rìn-ín tẹ́lẹ̀ yẹ pé wọ́n ti gbàgbé ọjọ́ ọ̀la. Wẹ́ẹ̀ ni wọ́n ní wọ́n gbádùn. They know they okay fun without knowing that one day they will not only lose their loot funds but every ancestral homes. Tó túmọ̀ sí pé kò ń ṣe owó nìkan ló máa pàdánù, gbogbo nǹkan pátápátá ni wọ́n máa pàdánù nígbà táwọn agbésùmọ̀mí bá wọlé. Bẹ́ẹ̀ nìkan tó jẹ́ kó yé mi pé ee ṣe rí gbogbo àwọn northern governors, mo fẹ́ lè sọ wípé àwọn gan lólórí agbésùmọ̀mí. Ó ní except Uba Sani of Kaduna. Ẹgbọ́n, ṣe lóòótọ́ ni? Ó tún ní bákan náà àti Zulu náà, mi wàá mọ̀ bí Zulu Gàmbàrí ni. Bẹ́ẹ̀ ni àti ọ̀dà gbogbo àwọn èèyàn míì tó jẹ́ pé and Zulu, every other leaders are elite in the north are aware of these terrorists and their agenda. Tó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ gbogbo wọn mọ ìwà táwọn ará bíi ń lò, wọ́n mọ tí àwọn ará bíi ń ṣe, síbẹ̀ wọn ò ṣe kí ni, wọn ò lè gbé súnmọ́. Afẹ́lẹ́ sọ pé àwọn ni wọ́n fìwé pè wọ́n. Ẹ wo, ẹjá ti gbọ́ tí ẹlòmíràn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo ìyá mi, bàbá mi, a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ẹ̀ ṣu ni àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀ lò. Gbogbo ẹ̀ tó wá láò ní dé, ó máa láò ní dé bá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. God bless Yorùbá Nation. Ọlọ́run àbùkù orílẹ̀-èdè mi ò láfi kí i pé ó dàbọ̀.